Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah, ọba ọ̀jọ́kẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, fídíò tí mò ń ṣe yìí kò ń ṣe nǹkan tó máa pọ̀ pàápàá. Nítorí wípé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ eléyìí tí a fẹ́ fi pàrọwà sí all members of ACADIP Nigeria wípé kí wọ́n ní sùúrù. Ẹ̀yin ọmọ ìyá mi, tí ẹ bá gbàgbé, ní on the 4th of September 2023, mo jáde síta láti ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n gbé wa lọ sí ilé ẹjọ́. Eléyìí tí mo fi ń jẹ́ kí gbogbo ayé mọ̀ nígbà tí mo pe gbogbo àwọn èèyàn wípé case tí wọ́n gbé lọ sí court, case náà kò ń ṣe case tí ó lẹ́sẹ̀ ńlẹ̀. Ní on the 4th of September 2023, ẹ rí wípé mo jáde síta láti ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n gbé wa lọ sílé ẹjọ́, tí wọ́n kọ orúkọ àwa kan, tí wọ́n ní a ní criminal charge. Mo wá ń fi àsìkò náà, mo fi ń fún wọn ní warning, mo fi ń ṣe ìkìlọ̀ fún wọn wípé ẹjọ́ tẹ́ ẹ pè wá, ẹjọ́ náà ẹ ṣe àbòsí eléyìí tí ó jẹ́ wípé ó lè tún ṣe ìpalára fún yín. Ṣùgbọ́n torí gbogbo àwọn èèyàn tí wọ́n ń pè mí, tí wọ́n ń bá mi sọ̀rọ̀, tí wọ́n ń rọ̀ mí, tí wọ́n ń bẹ̀ mí, mo jáde síta nígbà náà láti ṣe ìkìlọ̀ wípé àwọn tí wọ́n fi ọwọ́ ara wọn lọ ṣe iṣẹ́ aburú yìí, kí wọ́n padà lọ síbi tí wọ́n gbé ẹjọ́ lọ, kí wọ́n lọ gbé ẹjọ́ yẹn kúrò, kí wọ́n lọ fi ọwọ́ ara wọn withdraw case yìí, so that at the end of the day kò ní jẹ́ kó máa padà wá bounce back lé wọn lórí. Gbogbo ayé rí mi nígbà náà tí mo ṣàlàyé. By the special grace of Almighty Allah, wọ́n padà gbọ́ nǹkan tí mo sọ títí tí 48 hours tí mo fún wọn tó fi lapse. Now, matter yìí ó ti wá wáyé o. Ó wáyé ní October 31st, ọjọ́ Tuesday, 2023 tá a wáyé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìdí tí mo fi ń ṣe fídíò yìí, mo fi ń pàrọwà sí gbogbo àwọn ọmọ Academy of Islamic Propagation, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin members wa, the well wishers, our fans worldwide, wípé ẹ dákun, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní October 31st, a fẹ́ kẹ́ ní sùúrù. Fún ẹ̀yin tí ẹ wá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò ṣàdédé wá síta láti wá sọ ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ayé mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi ń pàrọwà, tí mo fi ń bẹ ACADIP members pé please, ẹ má fi òfin síra yín lọ́wọ́ o, ẹ má mú law síra yín lọ́wọ́. We have reported the matter to the appropriate quarters, and by the special grace of Almighty Allah, a gbà wípé ìjọba wọ́n máa ṣe ìdájọ́ òdodo lórí matter yìí. Mo fẹ́ fi tó wa létí wípé ní ọjọ́ Tuesday, 31st of October 2023, òní matter yẹn wáyé ní Federal High Court ní Ìkòyí ní Lagos State. Nínú àánú Ọlọ́run, aláwọn èèyàn táwọn náà wà ní court tí wọ́n jẹ́ èèyàn tiwa, pàápàá jùlọ ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa, member ACADIP Nigeria, Alhaji wa Abdulbari. Àwọn náà lọ ṣe nǹkan kan ní Federal High Court lọ́jọ́ yìí. Gbàrà tí wọ́n gbọ́ wípé matter yẹn máa come up, wọ́n láǹfààní láti wá sí court. Wọ́n dẹ̀ wá sínú court. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé court, níbẹ̀ náà ti rí wípé ah, nǹkan ti yíwọ́ o fún àwọn aráabí, nítorí wípé lọ́ọ̀yà wọn tí wọ́n gbà, ohun tó ń sọ náà ni wípé ó ń ṣàlàyé fún adájọ́ wípé àwọn ọlọ́pàá ò cooperate, àwọn ọlọ́pàá ò dẹ̀ gbé file fún àwọn, àti wípé file tí àwọn ọlọ́pàá gbé fáwọn táwọn máa fi prosecute matter yìí, wọ́n ṣẹ̀ fún àwọn ní October yìí ni. Láti April làwọn tí ń béèrè file, wọ́n dẹ̀ ṣẹ̀ release file fáwọn ní October yìí, ní last week. Nígbà táwọn dẹ̀ máa wọnú file yẹn, àwọn rí kí gbogbo ohun tó wà nínú file yẹn kò tó nǹkan táwọn lè fi ṣẹjọ́.
So lọ́ọ̀yà àwọn yìí ló wá ṣàlàyé fún adájọ́ wípé ó dàbí ẹni wípé àwọn rí stiff opposition from the police, àwọn rí i pé àwọn ọlọ́pàá ò ready láti ṣe case yìí. Therefore, wọ́n wá bẹ̀bẹ̀ fún ilé ẹjọ́ wípé kí ilé ẹjọ́ fún àwọn ní time káwọn fi sort ẹ̀ out pẹ̀lú àwọn ọlọ́pàá. Táwọn ọlọ́pàá ò bá wá ready, a jẹ́ wípé kí adájọ́ kí wọ́n da ẹjọ́ náà nù. Ohun tí lọ́ọ̀yà wọn tí wọ́n lọ gbà láti Federal Ministry of Justice, ohun tó sọ ní. Pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n dẹ̀ fún wọn ní date 25th of January 2024. Ní àárọ̀ ọjọ́ tí matter yìí máa wáyé àti láti òkú ọ̀la ní àwọn ọmọ Jamiu Adégúnwà ni wọ́n ti ń send àwọn post using Madrasatu Wabiya. Nínú àwọn post tí wọ́n kọ, wọ́n ní I am ìkan post pé "I am already dancing seeing Yusuf Ajaniyi Adepoju going close to prison. Ijó ọpẹ́ rẹ̀ dà, ijó ọpẹ́ rẹ̀ rèé." Nínú àwọn post tí wọ́n tún gbé jáde, wọ́n ní "Breaking: Yusuf Adepoju and capital case hearing commence today at Federal High Court." Another post again, wọ́n ní "On my way to Lagos to witness the persecution stroke conviction of Adepoju Yusuf Olatunde." In tó fẹ́ kọ́ bẹ̀ ní prosecution, but persecution ló kọ. Oríṣiríṣi àwọn post ni wọ́n gbé jáde tí wọ́n fi ń sọ fún ayé wípé àwọn máa gba judgement. Kódà wọ́n kọ̀ kan débi wípé wọ́n máa issue bench warrant. Kódà wọ́n kọ́ lóríṣiríṣi tán ti ń celebrate wípé ọlọ́tà àwọn ó máa lọ sí ẹ̀wọ̀n. Àmọ́ Ọlọ́run ọba tí ìṣọba lábòsí ó mọ̀ padà yíwọ́. Lọ́ọ̀yà Federal Ministry of Justice tí wọ́n lọ gbà ló ń padà sọ fún adájọ́ wípé tí àwọn ọlọ́pàá ò bá ti rí fáìlì, kí adájọ́, àwọn ò ní hesitate, àwọn ò ní appeal, àwọn ò ní rọ ilé ẹjọ́ kí wọ́n da ẹjọ́ nù. Ló bá parí o. Ẹjọ́ tí wọ́n ti ń ṣe for almost 400 days. This is what we have been saying, that the case is mischievous, frivolous, malicious. And by the special grace of Almighty Allah, ẹ̀yin ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, mo ti ń paláriwo, mo dẹ̀ ti ń sọ wípé case yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ wá wo ìdí tí mo fi ń ṣe fídíò yìí, òun náà ni pé mo fi ń bẹ gbogbo all academic members kí wọ́n ní sùúrù. Ìdí nìyí o, gbàrà tí ẹjọ́ yìí parí, tí wọ́n ti sọ fún adájọ́ wípé the next adjourned date, àwọn ò ní jiyàn, àwọn ò dẹ̀ ní tako kí adájọ́ kí wọ́n da ẹjọ́ nù. Àwọn èèyàn bọ́ síta, including Alhaji Abdulbari Lawal. Kí ni Alhaji bọ́ síta sí? Wọ́n jáde síta. Ìgbà tán jáde síta, wọ́n wá mú fóònù, wọ́n wá pè mí láti fún mi ní àbọ̀. Ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn, ní October 31st yìí, nígbà tí Alhaji yìí ń pè mí, mo wà ní orí call pẹ̀lú brother mi, brother Abdulwasi Adebisi, Mr Syndicate, aka Mr Syndicate. Èèyàn dáadáa ni wọ́n. Àwọn náà ń fún mi ní report because àwọn ti gbọ̀nà kan gbọ́ what actually transpired ní court. So brother Abdulwasi Adebisi wà lórí call, wọ́n bá mi sọ̀rọ̀ náà, wá ní okay, n tó máa ṣẹlẹ̀ ní ẹ jẹ́ ká pe Alhaji Abdulbari ká gbé wọn wórí conference call. Allah Akbar, àṣẹ ọlọ́mọ tó fẹ́ fi ṣe ni. Èmi àti brother Abdulwasil, Mr Syndicate, la wà lórí call tá a ti ń jọ ń sọ̀rọ̀, tá a wá ṣe conference call pẹ̀lú Alhaji Abdulbari. Alhaji Abdulbari wá ń fún wa ní report, wọ́n ń fún wa lábọ̀ lọ́wọ́ bí àwọn ọmọ Jamiu Adégúnwà tí wọ́n wá sí court, torí pé wọ́n mobilize wá ní evidence wà, bí wọ́n ṣe rí Alhaji Abdulbari báyìí. The next thing tí wọ́n ṣe ni wípé wọ́n dẹ̀ sáré síbi tí Alhaji Abdulbari wà, wọ́n sáré síbẹ̀ and they attacked him. Lórí fóònù láti rí wípé wàhálà ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká play ẹ̀ kẹ́ gbọ́.
Ṣé kí n pé àfa àbárí kí connect wọn mọ́ kọ́ yìí kọ́ lè explain?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok, jẹ́.
Ó dẹ̀ wí pé, ah, seriously.
Wọn ò gbé, jẹ́ kí try lẹ́ẹ̀kan sí i.
Okay.
Wà lórí call báyìí.
Ok, ṣe ti jẹ, ok, ṣe fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta la wà lórí kọ́ báyìí.
Ẹ malam wà ń bẹ̀.
Ok, sáwọn
Naam, mo ń dá yín lóhùn. Kí ló ṣẹlẹ̀? Sáwọn ọlọ́pàá wá?
Ọlọ́pàá ò wá.
Wọn àdẹ̀ràn yín wá.
Wọn ẹni kété mi rí nínú oúnjẹ Barrister Mokun Olú.
Ẹ Mokú Olú, bẹ́ẹ̀ ni.
Ṣé true wa ló fi wá?
Ẹ ó ní ministry, lọ́ọ̀yà ministry Mokú Olú.
Wọ́kùn Olúwa.
Ó ní lọ́ọ̀yà mínísítì táwọn Jamiu ń lò, àbí?
Òun náà ń lò. Kí ló wá sọ?
Ok.
Ó ní àwọn ọlọ́pàá ò ṣe dáadáa.
Ok.
Ó ní this ẹ pé then òun àwọn fẹ́ kí wọ́n gba justice láti ọ́fíìsì Attorney General of Justice. Ẹ jẹ́ ká hold on náà, ẹnìkan fẹ́ wá kọjá wájú mi, àwọn guys kan bíi tout báyìí, wọ́n ń fohùn lẹ̀, ó ń rìn bọ̀ wá wájú mi báyìí.
Inú wọn bàjẹ́, àbí?
Wọ́n ń rìn bọ̀ wá wájú mi báyìí.
Ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ yín lọ́jà yín.
But all the same.
Ẹ̀yin tẹ wà láìláńd tó tún fẹ́ máa lẹ̀ mọ́ yín.
Àyà àá
Wọ́n jẹ mo yóò yà.
Iṣẹ́ kí ni mo wá gbà on daily basis? Ọmọ tí ó lọ, ọmọ tó gbé fóònù gan tó lọ, wọ́n ti ń pè lẹ́nu jọ́ mẹ́ta yẹn.
Alhaji Abdulbari, kí ni Mokú Ọlá yẹn sọ? Ṣé òun lọ kọ́kọ́ ṣé
Mo ní kẹ́ ẹ ṣé ó yẹ kẹ́ ẹ máa ọ̀gá mi, ẹ pé mo ṣe yí ọ̀rọ̀ padà tí mò ń sọ̀rọ̀ mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ níwájú mi ni.
Ah, ok.
Ah, ó yẹ kẹ́ ẹ mọ̀ náà. Ó yá, ẹgbẹ́ nínú mọ́tò, ẹgbẹ́ nínú mọ́tò.
Ah, Màlá, ṣé kò ti di èṣù ń bẹ̀ báyìí?
Abdulbari náà mà ń nà yẹn.
Ah, ṣé kò ti di èṣù bẹ́ẹ̀ báyìí?
Wọ́n ti náà yẹ gbénu mọ́tò.
Ah, ẹ jẹ́ kí o ti ṣe díẹ̀ kí wọ́n tún pé wọ́n. Àwọn ní kọ́kọ́ lọ bá lọ.
Ṣé bí wọn bá tiẹ̀ ti kúrò? Ok, ah, ara kan ọmọ ti kọ̀ tẹ́ ara kan àwọn pípù yẹn.
Ẹ ṣe arábọ́dọ̀ ẹ.
Ṣé wọn pé a dẹ̀ ń gbọ́ bí wọ́n ṣe ń nà wọ́n? Àwọn eléyìí ti gbòòrò. Ẹ̀yin ọmọ ìyá mi nẹ́sìn Islam, can you see? Ṣe gbọ́ báyìí? Ẹ jẹ́ ká tún play kẹ́ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ pé mo ṣe yí ọ̀rọ̀ padà tí mò ń sọ̀rọ̀ mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ níwájú mi ni.
Ah, ok.
Ah, ó yẹ kẹ́ ẹ mọ̀ náà. Ó yá, ẹgbẹ́ nínú mọ́tò, ẹgbẹ́ nínú mọ́tò.
Ah, Màlá, ṣé kò ti di èṣù ń bẹ̀ báyìí?
Abdulbari náà mà ń nà yẹn.
Ah, ṣé kò ti di èṣù bẹ́ẹ̀ báyìí?
Wọ́n ti náà yẹ gbénu mọ́tò. Now, ẹ ti gbọ́ báyìí, ṣé ẹ ti rí wípé ó ní agbára? After this, kí ni tá a wá ṣe ni wípé nígbà tá a wá rí wípé wàhálà ti ṣẹlẹ̀, a pe nọ́mbà Alhaji Abdulbari, kò wọlé mọ́. Ìgbà tó wá pẹ́, after some time, I tried the line back again, Ọlọ́run wa ní kó wọlé. Kí ni nǹkan tá a jọ sọ? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ tún gbọ́.
Sáwọn àlùkò ọ̀gá.
Ah, Alhaji, kí ló Wa aleykum salam, kí ló ṣẹlẹ̀?
Sáwọn àlùkò sà.
Ah, kan.
Ẹ má bínú, mo ti bá miss call tẹ́lẹ̀, ọwọ́ àwọn security kóòtù bíbá ní fóònù mi wà ní.
Ah, Mo ṣe bá mo kàn ń gbọ́ gbàgbàgbà gbà gbò ní ṣé.
Ẹ má gbà mí kẹ́. Ẹ gbà mí, mo dúró, mo ẹ bá jáde tán, àti tán kóòtù ń sìn.
Ẹdùn, ṣé bí ṣé ẹ kọ́kọ́ save fún bí ẹ wà, ṣé wọn torí mo ń gbọ́.
Irọ́, kò sí kankan, àwọn security wà níbí. Àwọn olórí burúkú làwọn ọmọ jámù yìí o. Àwọn ọmọ jámù Adégún wà ní bá a ṣe ṣe tánu kóòtù ń sìn. Èmi jókòó, wọ́n dẹ̀ ti tán, ọ̀gá wọn bọ́ta bí wọ́n ṣe pa bí kóòtù ṣe parí. Èmi dẹ̀ jókòó, mo jẹ́ kó bọ́ta ná. Mo dẹ̀ bọ́ta, mò ń ṣáìtì Rasheed tá a jọjọ wá tó tẹ̀lé mi. Ọmọ yẹn dẹ̀ sọ pé àwọn kan wọ́n pólísì wọ́n jókòó tí wọ́n ń fóun ní ohùn pé kó máa record àwọn nǹkan kan. Mo dẹ̀ ní jókòó nù ilé.
Peace là ń wá, because àwọn eléyìí ó dà pé wọ́n ti gbé sùn mí ni. Mo dẹ̀ bọ́ta, mo wá yí lọ sọ́nà ẹ̀yìn exit níbi entrance táwọn security máa wà tó jẹ́ exit yẹn.
Ọlọ́run o.
Main entrance mo gbà bọ́ta. Mo dẹ̀ rí tí ọ̀gá wọn àti àwọn ìjàmọ́ rẹ̀ wọ́n péjọ sápá ibìkan. Mi ìdẹ́gbọ́n náà bẹ̀yẹn lọ, mo padà sọ́nà ẹ̀gbẹ́ kejì tí màá ti rí mọ́tò tó máa gbé mi lọ sọ́sbọ̀n. Èmi ò wá mọ̀ pọ́nà mo padà, mo rí bọ̀bọ̀ kan tóun ti kọ́kọ́ lọ, ó lọ ọ̀nà wájú. Bó ṣe wá lọ, mo kàn sáà tó sọ pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Nígbà tí mi dẹ̀ fìyàn sọ́nà tí mi ní issue pẹ̀lú èèyàn kankan. Èmi dẹ̀ dúró bẹ̀, mo ń lo fóònù, àwọn ọmọọṣẹ́ mi ń pè mí. Mo wá sọ fún pé, "Ah, mi ò sí láàláǹdì, mo wà ní Federal Court létí ọ̀sà lọ́hùn." Pé so mò ń bọ̀ láìpẹ́ yìí. Bọ́ ṣe ń bọ̀ báyìí dé, wọ́n kàn drive bọ̀ ni. Mo kàn gbọ́ ẹ̀hún náà lé bọ́ ṣe park nìyẹn pẹ̀lú káà wọ́n ìkọ̀ tí wọ́n gbé, wọ́n park báyìí, àwọn márùn bọ́lẹ̀ ń bẹ. Àsáwọn táwọn dúró lọ́ọ̀kan, àwọn náà kàn rìn bọ̀ ni. They are like 11 or 12. Gbogbo ṣe wá nìyẹn, wọ́n bá gidi mi, wọ́n fẹ́ gbé mi sínú mọ́tò, bá ní lẹ́yìn tí a ṣe bù wọ́n lásán, bá pé somebody help. Àwọn security bá ní kí ló dé, wọ́n láwọn rò pé ẹbí ni wá ni.
Ẹbí báwo?
Àṣẹ bí mi ò mọ àwọn people yìí.
Wọ́n ti dá yín mọ̀ ṣẹ́ mọ̀? Wọ́n ti
Wọ́n sílẹ̀kùn mọ́tò yẹn, wọ́n fẹ́ máa dàgé mi wá ọlá pé ibẹ̀ yẹn jẹ́ court premise.
Wọ́n fẹ́ kidnap, wọ́n fẹ́ kidnap.
Wọ́n lè gbé mi lọ ibẹ̀. Mo sọ wọn pé wọ́n fẹ́ kidnap mi. Ìgbà tí wọ́n pariwo pé ẹ jọ̀ọ́ o, ẹ gbà mí o, kidnapper làwọn fi mi.
La ilaha illallah Muhammadu
Bóyá torí pé mo wá sọ̀rọ̀ kidnapper, bóyá ló jẹ́ kí wọ́n, because ìkànnù wọn ó kọlà, èyí tó wa mọ́tò ó ga. Ìgbà àwọn security wá ní à.
Ẹ̀ẹ́dẹ̀ rí, ẹ̀ẹ́dẹ̀ mọ nọ́mbà, ẹ̀ mọ nọ́mbà mọ́tò yẹn?
Mo mú nọ́mbà mọ́tò yẹn. Mo mú nọ́mbà mọ́tò yẹn.
Very good. Very good.
So ó wà lórí fóònù mi, mo mú nọ́mbà mọ́tò yẹn, ó wà lórí fóònù mi.
Very good.
White colour ní mọ́tò yẹn, ní nǹkan mọ́ mẹ́kẹ̀, bóyá Honda, bóyá Nissan. Bí sọ àwọn security Wá ní bẹ́ẹ̀ ni sà, mo ti mú nọ́mbà mọ́tò yẹn, mo ti mú nọ́mbà mọ́tò yẹn.
Bọ̀ ẹ ṣáà mọ nọ́mbà, ẹ mọ nọ́mbà.
Ìgbà tí mò ń mọ àwọn gan ti rí, wọ́n rò pé wọ́n rí i pé eléyìí ò fẹ́ wá bá wọn fa wàhálà. Mò ń tẹ̀lé wọn, wọ́n ń drive wájú torí wọn ti kóra wọn tọ́tọ́ fi ń sá lọ. Wọ́n yìí wá ń sá lèmi náà wá ń sáré tẹ̀lé mọ́tò yẹn pé tẹ́ bá kó wá pa mí, ẹ̀ pa mí, mo fẹ́ mú nọ́mbà mọ́tò yẹn ni mo ṣe wá lọ mú nọ́mbà mọ́tò yẹn.
Ṣé ẹ mọ̀ wípé wọ́n ti dá yín mọ̀ níjọ́ tá a lọ sí zone 2?
Ẹ bọ̀ sẹ́mi ṣe kí ni business tèmi pẹ̀lú wọn? Mi ò bá wọn mi ò bú wọn rí.
Ṣé ẹ bá wọn jà nú kóòtù ni? Ṣé bẹ́ẹ̀ bá wọn?
Ṣé èèyàn lè jẹ, èèyàn máa jánu kóòtù ní Ibi tí fóònù ti gbọdọ̀ dún lèyìn ó ti jà.
Ìbànújẹ́. Allahu Akbar, ìbànújẹ́ ló dé bá wọn.
Bí ọ̀gá wọn ṣe jáde, ẹnu pé mo rí i pé inú wọn ò dùn bọ́ta, mi ò dẹ̀ gbọ́nà side wọn. Èmi ò mọ̀ pé àìlọ́nà side wọn àti wọ́n tún ní àwọn notorious mi táwọn park. Bí wọ́n ṣe wọ́n park mọ́ mi tá wọn tún inú omi láì ṣe báyìí, gbogbo aṣọ mi mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ṣòkòtò mi inú omi la ti ń ṣe gidigidigidi.
Ṣé wọ́n ṣe ń lè ṣe jù ṣá?
Alhamdulillahi rabbil alamin, ọpẹ́ lọ́pẹ́ àwọn security.
La ilaha illallah Muhammadu. We will take it up. We will take it up, inshallah bikudirati lai.
Ìgbà wọ́n ń drag fóònù mọ́ mi lọ́wọ́, wọ́n ń drag fóònù mọ́ mi lọ́wọ́.
Mò ń gbọ́ tán ní ẹ lọ gbé mọ́tò wá, ẹ lọ gbé mọ́tò wá, ẹ lọ gbé mọ́tò wá, ẹ gbé dúró mọ́tò.
Mọ́tò yẹn gangan ni wọ́n park mọ́ mi lára. Wọ́n fẹ́ kì mí sínú mọ́tò. I don't just understand. Ṣé mi ò mọ nǹkan tí mi ò mọ bí tí wọ́n fẹ́ máa gbọ́rọ̀ yìí lọ báyìí sìn.
La ilaha illallah.
At least ẹ ti gbé kóòtù la wà, kóòtù ló máa judge nǹkan tó ń ṣẹlẹ̀.
In tó ṣẹlẹ̀ nínú kóòtù ni wípé, in tó ṣẹlẹ̀ ni wípé.
Officer na my boss, I dey follow talk. Officer na my oga, I dey follow talk. Don't worry, officer na my oga, I dey follow talk.
Good.
Don't worry. I no be say I wan go meet them again. Na the plate number I wan carry.
Good.
And I don get their plate number.
Very good, very good. Ṣé rí?
Oga, I understand. I no go waste my life. My oga go call me, I no go answer.
Ṣé ẹ safe fún bí tẹ́ ẹ wà yẹn? Ṣé ẹ safe?
Yes, sir.
Ṣé rí?
Ilé bá mi ní tí kò ní báyìí. Mo fẹ́ wà ní premises court iná.
Ṣé rí?
Máa ló bí one hour tó ní mo bí táwọn people lè lọ dúró wájú.
Wọ́n ti lulẹ̀, wọ́n lulẹ̀ nínú kóòtù. Adájọ́ ti sọ pé ó máa strike out case ní January 25. Case tí gbogbo ẹ ti dàrú.
Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn people yìí, èmi àti yín ò ní nǹkan kan. Mo wọ kóòtù, mo jókòó jẹ́jẹ́ mi.
Torí pé ẹ jẹ́ academic member.
Bọ̀ mo kàn rí wípé ọ̀gá wọn ó bọ̀ta pẹ̀lú bànújẹ́ àtẹnìkan tó jọjọ wọlé ẹnu tí mo rí nìyẹn.
Allah.
Mo dẹ̀ bọ́ sí main entrance, mo rí wọn ní apá àlàáfíà mi tí gbogbo wọn pé sùúrù síbẹ̀ tán ń fúnra wọn report.
Wọ́n banújẹ́.
Mo dẹ̀ wò pé, "Ah, let me make peace." Mo dẹ̀ gba right side lọ, mo yà sí ọ̀nà ẹ̀yìn àìkọ́, not knowing pé gbogbo táwọn yẹn ń ṣe kò kan àwọn notorious tí wọ́n kó wá. Èmi ni wọ́n wá after.
Allahu Akbar, Allah. Wọ́n ná mobilize wá gan, wọ́n ná mobilize wá gan.
Wọ́n pọ̀, wọ́n pọ̀ gan, àtobìnrin àtọkùnrin.
La ilaha illallah.
Astagfirullah, ilẹ̀ lágàfúrọ̀ mi. Àwọn bàbá àgbàlagbà bíi méjì kan nínú wọn ni wọ́n wá ń sọ fún wọn wípé ẹ fọkùnrin yìí lẹ̀, ẹ fọkùnrin bọ̀. Ara wọn náà làwọn bàbá tí mi ń sọ yìí o.
Allahu Akbar.
Àwọn àgbàlagbà, gbogbo àwọn ọmọ yẹn, ojú wọn ràn kó wọn bọ́yẹn ń gbà mí, Tèmi náà gba àwọn tó ń tì mí lu kínní. Tó bá jẹ́ pé kò ń ṣe bẹ̀yẹn gan, wọ́n máa harm mi jù bẹ́ẹ̀ lọ bọ̀ àwọn security yẹn ò fún ọ ní audience.
Allahu Akbar.
Bá ní mo lágbára, mo fẹ́ máa ṣó ọmọ Èkó náà, ṣé láàárín àwọn bíi 12 ni.
Ṣe rí èmi, ẹ̀yin àti syndicate, ṣe mọ̀ pé ńlá wà lórí fóònù. Ṣe rí bá a kàn ṣe gbọ́, bí mo kàn ṣe gbọ́ gbàgbà, ẹgbẹ́ ọyẹ gbé mọ́tò wá, ah, tí fóònù cut bá mi, ọkàn mi ò balẹ̀ o. Mo pe barrister, mo pe lọ́ọ̀yà, àwọn náà ò gbé. Mo ní wàhálà ti dé o, wàhálà ti dé o.
Èmi fúnra ara mi sọ fún àwọn kọ̀ọ̀kan tó dó ní premise pé inshallah máa take matter up.
No, we are taking it up. Ẹ mọ tí ẹ bóyá kẹ́kọ̀ọ́ lọ sí hospital báyìí ná. Ẹ lọ sí hospital, kẹ́ ẹ lọ farabalẹ̀ ná. Inshallah, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, màá máa get in touch.
Ara mi ń gbọ̀n, mi ìrètí kúrò ń bí báyìí báyìí, máa ìdúró bí one hour sà.
Allah.
Because èèyàn ò lè sọ bí tí wọ́n lè mount ara wọn sí. Èèyàn ò lè sọ bí wọ́n. Torí mọ́tò tí ó bá lòun lọ́gbọ̀n, alhamdulilayi, àwọn káà ló ń ná bí nísìn, bọ́ọ̀sì ná bí mọ́, màá fẹ́ kan charter ọba lè dé straight.
This is
Màá mọ̀ pé mi ní bọ́ọ̀lẹ̀ ní Osborne.
Ọlọ́run, Ọlọ́run mọ̀ ṣàánú wa o. Ẹ dákun.
Màá bá dọ́ba lẹ́yìn.
Lórí mischievous case, lórí case tẹ́ ẹ mọ̀ pé ẹ case tán wọ́n tí wọ́n gbà dànù ń sìn, case tí ò nítumọ̀, case tẹ́
Ọ̀gá, ọ̀rọ̀ àwọn people yóò yé mi o.
Ẹ mọ̀ ẹ ṣe rí.
Tó tábà tí ń lọ́ọ̀bì kan sí, agbọ́dọ̀ máa wà kíákù gan sí o.
Ah, èmi ti mọ̀ yẹn ti pẹ́. Ṣe rí ìjọ tí wọ́n ti sọ, ìjọ tán ti sọ fún captain, ìjọ tán ti sọ fún captain lórí fóònù, Tádégúnwà ti sọ fún captain lórí fóònù pé àwọn máa tàn mí wá tí n bá ti ń sọ̀kalẹ̀ báyìí, ẹ̀hẹ́n, wọ́n á kàn ra mi mú ni prison straight. Wàláhì, ẹ gbọ́ audio yẹn ni.
Kí wà ní tèmi? Sórúkọ tèmi wà nínú àwọn tó ń gbé lọ
Academic member nìyín, aládẹ̀ kan wọ́n jáde torí ń tá a gbọ́, èmi ti gbọ́ report.
Mi ò lè disown that
Àwọn ọlọ́pàá ò rí fáìlì, àwọn ọlọ́pàá ò gbé fáìlì fáwọn ministry tán lọ gbà, lọ́ọ̀yà tí wọ́n lọ gbà ní ministry.
Kóòtù náà ní ìsìn, lọ́ọ̀yà nìkan ló dìde, àìrí prosecutor kankan tó dìde,
Prosecutor kankan ò lè wá. Ọlọ́gbìn case rándanrandan ni prosecutor, case ti wó tipẹ́. Lọ́ọ̀yà yẹn nìkan oníkan bá wọn try, àwọn ọlọ́pàá ò lè ṣe nǹkan kan lórí ẹ̀ mọ́.
Tí lọ́ọ̀yà ó bá sì jẹun, tí ẹ mọ̀ pé lọ́ọ̀yà ò kì í give up, lọ́ọ̀yà ó sá jẹun.
Wọn oúnjẹ ti pin kò, adájọ́ ti lóun máa strike ẹ̀ out gan tipẹ́. Láti April náà ti ń béèrè fáìlì. Gbogbo ohun tó lọ ní kóòtù náà ti fẹ́ mi lábọ̀. So ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé adájọ́ ti wá ní tó bá di 25, òun gan lọ́ọ̀yà àwọn tó wá gan ti sọ wípé àwọn ọlọ́pàá ò cooperate mọ́. Wọn àdẹ̀lẹ́ wọn láwọn ò rí, wọn ní wọn gbé fáìlì fáwọn, pé fáìlì tán gbé fáwọn ní October ó wà scant, kò nítumọ̀, kò lè sí fáìlì. Ọlọ́pàá ò invite wa, ọlọ́pàá ò gba statement wa, ọlọ́pàá ò interview wa, ọlọ́pàá ò interrogate wa, kò sí investigation, kò sí report of investigation. AIG ọ̀sán kan gbẹ́jọ́ kankan lọ sí kóòtù. So gbogbo ẹ ti dàrú mọ́ wọn lọ́wọ́ and they have spent over 30, 30, 35 million. So bó lára ò ṣe ní kan wọ́n àbọ̀ alájì ẹ̀yin ńjọ́ mi, ẹ̀yin nìkan mọ̀ máa dá lọ. These people, they are evil doers.
Ah, no, mo ti wá padà mọ.
They are evil doers. Ẹ máa wà careful.
Sọ ẹ má worry, ẹ má worry, ah, inshallah. Bọ̀ eléyìí, ọ̀gá.
We are taking it up, we are taking it up.
Dìde lórí matter ìpẹ́lẹ́ mi, màá dá nǹkan mi raise
We ẹ má worry, ẹ pé syndicate kọ́kàn rẹ lè balẹ̀ o. Ẹ pé syndicate ọkàn rẹ ò balẹ̀ because ó náà wà lórí call, and meanwhile call yẹn, ìwà láàyè, ó wà recorded, ó wà recorded bá a ṣe ń jọ ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń fún wa ní report lọ́wọ́.
Brother Wasiu Adébísí.
Bẹ́ẹ̀ ni, ẹ pè wọ́n ká fún wọn lọ́kàn balẹ̀ pé kò sí problem.
Àwọn náà dẹ̀ pè mí, mi ò.
So Ọlọ́run fi ṣe.
Islam làwọn eléyìí náà dẹ̀ ń ṣe báyìí? Ṣé Islam náà dẹ̀ lélẹ́yìí?
We will report, we will take it up. We are writing a petition against this, inshallah. Ẹ fọkàn balẹ̀, evidence ti wà. Ẹ fún ẹ send nọ́mbà mọ́tò yẹn sí mi.
Kúrò bí báyìí sìn.
Ẹ Ọlọ́run bá fi ṣẹ́ sọ yín, Ọlọ́run bá fi ṣẹ́ sọ yín.
Alright, màá send ẹ̀ sí. Allahumma amin.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ok, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́. Now, ṣe wá rí sìn wípé àwọn èèyàn tí à ń bá deal yìí, they are evil doers because they wanted to kidnap Alhaji Abdulbari. Ẹ gbọ́ bí wọ́n ṣe ń pariwo, ẹ gbé sínú mọ́tò. Pẹ̀lú ògo Ọlọ́run, Alhaji Abdulbari ti mú nọ́mbà mọ́tò yìí, so number plate ẹ̀ wà lọ́wọ́ wa and the colour of the car and the number plate, and we have reported the matter. Inshallah, because that's life, we will establish a case over this matter by the special grace of Almighty Allah. Àti fi tó àwọn agbófinró létí, iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀.
Mo wá ń fi àsìkò yìí, mo wá fi ń bẹ gbogbo ẹ̀yin academic members pé kẹ́ ní sùúrù o, ẹ dákun, ẹ má bínú, ẹ má jà. A ti fi tó ìjọba létí. These people, they are disgruntled elements. Àkọ́kọ́ ni wípé àwa kọ́ ni a kó bá wọn, àwa kọ́ ni a tì wọ́n sí wàhálà. These people, they are being sponsored by some disgruntled elements tá a máa ń pè ní the diasporic dunces. They have wasted a lot of money, energy wasted, resources wasted, money wasted, time wasted. Ìbànújẹ́ tí wọ́n bá jáde nínú kóòtù wípé àwọn Ministry of Justice ò take over, àwọn ò rí àwọn prosecutor, àwọn ọlọ́pàá ò hand over, àwọn ọlọ́pàá ò gbé fáìlì wá, òun ló jẹ́ kí Jamiu Adégúnwà lọ post wípé níjọ́ yẹn náà, case file doctored. Kí ló ń jẹ́ doctored? Ṣé case file yìí, ṣé a ní access lọ́dọ̀ àwọn ọlọ́pàá? I will tell you what actually happened. Ẹ̀yin ọmọ ìyá mi nẹ́sìn Islam, at this juncture, let me inform you, let me tell you, tí wọ́n bá fẹ́ gbé fáìlì lọ sí court láti fi ṣe prosecution, case file of a criminal charge tẹ́ ẹ fẹ́ gbé lọ sí court, àwọn nǹkan tẹ́ ẹ máa bá nínú ẹ̀ ní. For instance, in our case file, this is what is expected n tẹ́ máa rí bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ ń sọ fún yín, after 400 days, October 31st ló pé 397 days tẹ́ ti ń ṣe case, from September 38, 2022, September 38, 2022 to October 31st, 2023, 397 days. Nínú fáìlì yẹn, ẹ gbọ́dọ̀ rí acknowledged copies of invitation letters from the police tí wọ́n send sí gbogbo wa. That is one, acknowledged copies of invitation letters sent to us by the police. Ẹ gbọ́dọ̀ rí. Number two, written statements of all the defendants. Yusuf Adepoju ni o, Engineer Mubarak Adepoju ni o, Alhaji Abdulrasaq Akínọlá ni o, Badmus Tunde Lawal ni o, Alhaji Yusuf Ọládìméjì Gideon ni o. Ẹ gbọ́dọ̀ rí our written statements tá a kọ ní zone two, duly signed by all the defendants one by one. Kò di mélòó? Ó di méjì. Then number three, nínú case file, ẹ gbọ́dọ̀ rí exhibits of the alleged crimes committed by us, either in publication or print or CDs or VCDs. Another one tẹ́ tún gbọ́dọ̀ rí, ẹ gbọ́dọ̀ rí report of investigation carried out by the IPO, investigating police officer or officers. Report gbọ́dọ̀ wà pé wọ́n interview wa, wọ́n ṣe interrogation fún wa. Ẹ gbọ́dọ̀ rí nínú case file. Then we must see the criminal charge ratified by the head of the zonal office of police. Wípé yes, authority wa sign ẹ̀ pé take this matter to the court, give these people criminal charge. And lastly, there must be proof of service. Proof of service in the sense that ìwé ẹjọ́ tí wọ́n pè, wọ́n gbọ́dọ̀ fún wa ní kọ̀ọ̀kan pé wọ́n pè ń sẹ́jọ́ o, wọ́n pè ń fẹ́jọ́ o, wọ́n pè ń fẹ́jọ́ o. Táwa náà dẹ́gbà tí bẹ́ẹ̀lì fún wa, tí ẹnì kọ̀ọ̀kan àwa tẹ́ ẹ pè lẹ́jọ́ tá a wá sign, tá a append signature wa, bó ṣe jẹ́ pa gbọ́dọ̀ rí ti statement tá a kọ, tá a sign, tá a sì kọ déètì sí. Tẹ́ ẹ̀ bá ti rí yẹn, and I'm assuring you, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ṣẹ́rí tán bá ti rí gbogbo ẹ̀ kẹjọ́ máa lọ. Tí wọ́n bá ti rí, kán gbà pé they are in soup. This case is mischievous and malicious. Ẹ má tanra yín. Don't deceive yourself. By the special grace of Almighty Allah, we have reported the matter to the appropriate quarters. Mo wá rọ̀ yín. Ìdí tí mo fi ń ṣe fídíò ní o, ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin academic members, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ gbé òdodo lọ́wọ́. They will continue to be losers. They are already losers. They are failures. They are failed, woefully failed. Ẹ dákun torí ti Ọlọ́run. Ẹ má take law sí ọwọ́ yín o. Ẹ jẹ́ ká ní sùúrù. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'October 31st yẹn, a máa ṣiṣẹ́ lé lórí. They will never go scot free. Bíkún ló lóko ni, bí tàkùté ni, ìpàdé di lálàá. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.